Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ ọkùnrin lé.
Ẹ káàárọ̀ ọkùnrin ilé.
Ẹ káàárọ̀ obìnrin lé.
Ẹ káàárọ̀ obìnrin ilé.
Ẹ káàárọ̀ àgbà lé.
Ẹ káàárọ̀ àgbà ilé.
Ẹ káàárọ̀ ọmọdé lé.
Ẹ káàárọ̀ ọmọdé ilé.
Ẹ káàárọ̀ ẹ̀yin ìyàwó lé.
Ẹ káàárọ̀ ẹ̀yin ìyàwó ilé.
Ẹ káàárọ̀ oyún inú.
Ẹ káàárọ̀ oyún inú.
Ẹ káàárọ̀ àṣẹ ìdí.
Ẹ káàárọ̀ àṣẹ ìdí.
Ẹ káàárọ̀ gbogbo Afẹ́nifẹ́re.
Ẹ káàárọ̀ gbogbo Afẹ́nifẹ́re.
I go say good morning, sir.
Good morning, sir.
Good morning, ma.
Good morning, ma.
Good morning, family and friends.
Good morning, family and friends.
Look at that, my handsome brother over there, the moderator.
Ah.
You say good morning.
Alàgbà tèmi kì í gbàkulẹ̀. Dáná àtijọ́ o. Bàbá má kú, bàbá má kú, káyà má yàn kú, ká má dáná àtijọ́. Lórúkọ Jésù, àní dáná àtijọ́.
Àmín Jésù.
Jésù. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Gbogbo ìgbà ẹ ṣé.
Ẹ ṣé bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, àdúrà lórí wa o, ó fi fẹ́ dá wa sí o, má ṣe ọba ìyè. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, àdúrà lórí wa, ó fi fẹ́ dá wa sí o, má ṣe ọba ìyè. Ó ṣé, ó ṣé, ó ṣé o, àdúrà lórí wa, ó fi fẹ́ dá wa sí o, má ṣe ọba ìyè. Àwa ni ẹbí bàbá mi, Mr. and Mrs. Adakole John and Roseline láti Àjọkà Ọ̀páfúlò compound nílùú Benue láti wá. Ọmọ wa tá a kọ́ tó gbẹ̀kan Victor òun máa ní ò lè sùn ní ò lè wò. Mo kàn déédéé rí lọ́jọ́ kan ni. Ló bá kọrin ló ní wọ́n máa bá a lọ ní o, wọ́n máa bá a lọ. Wọ́n máa bá a lọ ní o, Juliana o. Ẹ wọ́n mọ̀ kọ́ tó ọmọ yín Juliana, ọmọ tẹ́ ẹ̀kọ́ tó gbẹ̀kọ́ ẹ̀ mọ̀kọ́ tó fi dá lóhùn. Ó ní sórí. I know to kẹ́lẹ́kẹ́lẹ́ love, kẹ́lẹ́kẹ́lẹ́ love, oh, hey. Tó bá máa fẹ́ mi kẹ̀bí wá o. I know to kẹ́lẹ́kẹ́lẹ́ love, kẹ́lẹ́kẹ́lẹ́ love. Nígbà tí ọmọ yín tẹ́ ẹ̀kọ́ tó gbẹ̀kọ́ tó ti lóun ò ṣe kẹ́lẹ́kẹ́lẹ́ love ní àwa láti odidi Benue la wá sí ìlú Kogi. Ṣé mo gbà á? Mo ní Jésù mo wá ọ pẹ́, mo wá ọ Jésù. Jésù mo wá ọ.
Ẹ mo wá ọ Jésù.
Jésù mo wá ọ.
Ẹ mo wá ọ Jésù.
Onílé owó.
Ẹ mo wá ọ Jésù.
Onílé ọlá o.
Ẹ mo wá ọ Jésù.
Jésù mo wá ọ
Ẹ mo wá ọ Jésù.
Okun bàbá, okun bàbá o, ẹ má ṣe é, a máa dúpẹ́ o.
Ogun bàbá, ogun bàbá, ẹ má ṣe é, mo máa dúpẹ́ o.
Ogun Ọlọ́run wa, ogun Ọlọ́run wa, wà má ṣe é, a máa dúpẹ́ oore.
Ogun bàbá, ogun bàbá, ẹ má ṣe é, a máa dúpẹ́ o.
Ogun o, Ọlọ́run wa, ogun o, Ọlọ́run wa, Jésù tóbi yéye, ẹ ṣé bàbá.
Ogun o, Ọlọ́run wa, ogun o, Ọlọ́run wa, Jésù
Tóbi yéye, ẹ ṣé bàbá. Mo ní ogun Jésù, ogun.
Ogun Jésù.
Bàtà ń bẹ lẹ́sẹ̀.
Bàtà ń bẹ lẹ́sẹ̀ wa.
Bàtà ń bẹ lẹ́sẹ̀.
Bàtà ń bẹ lẹ́sẹ̀
Mo dúpẹ́ o, olówó orí mi. Tó fi mí lọ́kàn balẹ̀ láti ṣe yá ọmọ mi. Tó fi mí lọ́kàn balẹ̀ láti ṣe yá ọmọ mi. Àwọn náà wọ́n á
ṣerú ẹ̀ fọmọ.
Gbogbo ẹbí lójú yín.
Arúgbó ní mọ́mí. Lójú yín, arúgbó ní mọ́mí. Sìtì lọ́wọ́ pè wọ́n, Jálé lọ́kàn pè wọ́n, Sìtì lọ́kàn pè wọ́n o.
Ló bá dalẹ̀.
Lójú yín, arúgbó ní mọ́mí. Lójú yín, arúgbó ní mọ́mí. Sìtì lọ́kàn pè wọ́n, Jálé lọ́kàn pè wọ́n, Sìtì lọ́kàn pè wọ́n o tó bá dà.
Àríbótó rí bọ́tọ̀ àgbọ̀mọjọ́ ìyá ọkọ àti ìyá ìyàwó. Àríbótó rí bọ́tọ̀ àgbọ̀mọjọ́ ẹ̀ta ló lè bí kó má gbẹjọ́.
Ah, mo gbọ́mọjó.
Ta ló lè bí kó má gbẹjọ́.
Ah, mo gbọ́mọjó.
Ìyá ìyàwó, ìyá ọkọ.
Ah, mo gbọ́mọjó. Ah, mo gbọ́mọjó.
Ó yá, ẹ ti rọ́wọ́ gbé gẹ́ngẹ́.
Ẹ ti rọ́wọ́ gbé gẹ̀ǹgẹ̀.
Àwọn ìyá bèjì ló ń gbọ́mọjó. Àwọn grandma sí bèjì. Níwòyí ọdún tó ń bọ̀, bọ́n ṣe máa gbé bèjì jó. Fún Victor àti Juliana lélẹ̀. Ẹ ti rọ́wọ́ gbé gẹ́ngẹ́.
Ẹ ti rówó gbé gẹ̀ǹgẹ̀.
Ṣé ọmọ ṣojú ẹ̀mí?
Ẹ ti rówó gbé gẹ̀ǹgẹ̀.
Ayọ̀ ọmọ ṣojú ẹ̀mí.
Ẹ ti rówó gbé gẹ̀ǹgẹ̀.
Ṣé ọmọ ṣojú ẹ̀mí?
Ẹ ti rówó gbé gẹ̀ǹgẹ̀.
Ayọ̀ ọmọ ṣojú.
Oyè àyàwá ò já láti bíbélì o. Epo ń bẹ, ẹ̀wà ń bẹ o.
Ìyàwó tẹ̀sán pé òun rè o. Ọkọ ìyàwó dé o, dádé o. Ọkọ ìyàwó mi ò sì ní ju ẹ rárá. Ó dádé o, dádé o.
Ọmọ ọba ló dádé.
Ó dádé o, dádé yẹ.
Ọmọ ọba ló dádé.
Ó ní sí my mommy o.
Màmá mi, màmá mi, màmá mi ló dá.
Victor, ṣe mọ́ mọ́ bá níyà, ó tún wọ́n dán sí tẹ́sẹ̀.
Ọmọ ọba ni ẹ́.
Ọmọ bàbá yìí ṣojo,
Ọmọ bàbá yìí fòyà. Ọmọ ọba ni ẹ́.
Ìyá ọ̀rẹ́ mi àbí lọ́lẹ́,
Ọ̀rẹ́ mi àbí lọ́lẹ́.
Gbẹ́sẹ̀ sókè o. Gbẹ́sẹ̀ sókè o. Gbẹ́sẹ̀ sókè o. Gbẹ́sẹ̀ sókè o.
Nítorí ta ló fi ń dọ̀bálẹ̀ lọ́jọ́ tòní? O sọ̀rọ̀ sókè.
Torí ìfẹ́ mi, àyàn bí ọkàn mi, ẹni tí mo fẹ́ràn jù lẹ́yìn Jésù náà tó lókàn.
Olótún kàn. Olófi dọ̀bálẹ̀ báyìí. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ṣé o bẹ̀bẹ̀ fẹ́ àbí o bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́ sà.
Mi ò gbọ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́ sà.
Ẹ fún mi lẹ́dúkéṣọ̀n, ẹ tún ṣègbéyàwó mi. Ẹ fún mi lẹ́dúkéṣọ̀n, ẹ tún ṣègbéyàwó mi. Èmi náà máa ṣerú ẹ fọmọ. I love you so much,
You are the best
parent. I love you so much.
You are the best.
Mommy and daddy, I love you so much.
You are the best.
Omi, I love you so much.
You are the best.
Victor ó sọ fún mi wípé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ màmá mi. Thank you, ma. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi.
Thank you, sir.
Ẹ bá mi sọ fún wọn wípé wọ́n ṣe é.
Thank you, ma.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ òbí mi o.
Thank you, ma.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ òbí. Tẹ̀yìn o.
Àwa gangan lóríire kan.
Oríire kan rẹ̀ tẹ̀yìn o.
Àwa gangan ló.
Pretty baby, sexy baby, ìyá náà ń bọ̀ o.
Juliana
Oríire rẹ̀ lórí tìrẹ o. Congratulations, Juliana.
Kékeré kan ní.
Ṣé wọ́n wọ̀ ọ́?
Ẹ̀wẹ́ wò ó.
Ó dára púpọ̀, Juliana baby. Orí who is in the garden?
A little fine girl.
Who is in the garden?
A little fine girl.
Can I come and see you?
No, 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 no.
Can I come and see you?
No, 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 no.
Oh, yes, so fine girl.
Ó fine gan.
So fine girl.
Ó fine gan. Ó fine gan.
So sexy girl.
Ó sexy gan.
So sexy girl.
Ó sexy gan.
So sexy girl.
Ó sexy gan.
So pretty girl.
Ó pretty gan.
So pretty girl.
Ó pretty gan.
So sweet girl.
Ó sweet gan.
So sweet girl.
Ó sweet gan.
So tàtàtà.
Ó tàtàtà.
So tàtàtà.
Ó tàtàtà.
So tàtàtà.
Ó tàtàtà.
So tàlẹ́nu.
Ó tà lẹ́nu.
So tàlẹ́nu.
Ó tà lẹ́nu.
Jésù Olúwa wa.
Àmín.
Juliana yá máa bọ̀ níbí. Juliana kúnlẹ̀ síwájú mọ́mí àti dádì. Mọ́mí dádì, gbogbo ẹbí bàbá mi Ọlákìtán, ẹ bá mi lọ wá ayọ̀ sọmọ wá. Ilé ọkọ ti yá, ó ti fẹ́ máa lọ. Ẹ bá mi gbàdúrà fún pélé ọkọ tó ń lọ lónìí, aṣọ sówó, aṣọ sọmọ, aṣọ sálàfíà, wọn àìkú baálẹ̀ ọ̀rọ̀. Juliana àtọkọ ẹ̀, wọn ò ní wewé, wọn ò ní wo egbò kan tó dọlọ́mọ láyé. Lórúkọ Jésù, they shall be fruitful in all areas of their life. Wọn ò ní yàgàn owó, wọn ò ní yàgàn ọmọ, wọn ò ní yàgàn ohun rere láyé. Ìfẹ́ wọn á dalẹ̀. Jésù Olúwa wa. Àmín.